Olóyè Ṣẹ́gun Òní jẹ́ kó di mímọ̀ wípé òun kò yá owó rárá bó ti wù kó mọ lákòókò ìṣèjọba òun àkọ́kọ́ pẹ̀lú bí òun ti ṣe pèsè ọ̀pọ̀ ohun amáyérọrùn tí ìgbé ayé sì rọrùn fún àwọn òṣìṣẹ́ ọba. Olóyè Òní tó ń díje du ipò gómìnà ìpínlẹ̀ Èkìtì lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Social Democratic Party (SDP) nínú ètò ìdìbò tí yóò wáyé ní ọjọ́ 18 oṣù yìí ló sọ eléyìí di mímọ̀ lákòókò ètò ìpolongo ìbò nílùú Ìkẹ́rẹ́-Èkìtì. Ṣe ìgbésẹ̀ ìpínlẹ̀ Èkìtì ló wà ní bílíọ̀nù 146 náírà 106 àti mílíọ̀nù 121 dọ́là 121 ní oṣù kejìlá ọdún 2021, léyìí tó ṣeéṣe kí àlékún ti dé bá báyìí gẹ́gẹ́ bí ọ́fíìsì tó ń ṣàbójútó ìgbésẹ̀ ti ṣe fi léde. Olóyè Òní tẹnumọ́ wípé pẹ̀lú bí ìṣèjọba tó wà lóde yìí nípìnlẹ̀ Èkìtì ṣe kó ìpínlẹ̀ náà sí oko gbèsè, ó ní níṣe ni àwọn ará ìpínlẹ̀ náà ń wáṣìn nínú ìṣẹ́ òun ìyà. Ó fi kún un wípé ọ̀pọ̀ ìlú ni wọn kò ní iná mọ̀nàmọ́ná láti nǹkan bíi ọdún 10 sẹ́yìn, tó sì ní kò rí bẹ́ẹ̀ rárá lákòókò ìṣèjọba òun, ní bí ó ti ṣe sọ wípé yàtọ̀ sí sísan owó oṣù, àjẹmọ́nú àti àjẹ́lẹ̀ àwọn òṣìṣẹ́ ọba déédéé, ó ní ìṣèjọba òun tún ń pèsè àwọn ohun amáyérọrùn bíi iná mọ̀nàmọ́ná, ojú pópónà tó já gaara tó tó 160 òpó iná ìyẹn 160 kilometres àti omi, ní bí ó ti ṣe sọ wípé ìjọba ìbílẹ̀ 13 nínú 16 ló jẹ ìgbádùn ìpèsè omi tó dára, tó sì ní ìjọba ìbílẹ̀ mẹ́ta tó kù ni wọn kò rí omi látàrí àwọn àtúnṣe tí ó wáyé nínú odò tó yẹ kó pín omi fún wọn. Olóyè Ṣẹ́gun Òní tí ó ṣe ìdánilójú wípé àwọn ará ìpínlẹ̀ Èkìtì yóò padà jẹ ìgbádùn ìpèsè ohun amáyérọrùn tí ara yóò sì tu gbogbo mùtúmùwà tí wọ́n bá lè dìbò yan òun lọ́jọ́ 18 oṣù yìí, tún rọ̀ wọ́n láti rí i dájú wípé wọ́n mọ àmì ìdámọ̀ ẹgbẹ́ òṣèlú rẹ̀ èyí tí í ṣe ẹṣin funfun.
Ṣe rí nǹkan tó mú kí àpò Èkìtì jòrò jù ni pé owó tó ń wọlé, ìdajì ẹ̀ báyìí gbèsè ló fi ń san. Àwọn náà ló jẹ gbèsè ọ̀hún o, mi ò jẹ gbèsè kọ́bọ̀. Wọ́n láwọn gba owó ní World Bank, wọ́n ya, wọ́n forúkọ gbogbo wa ya. Àwọn ṣètò omi, ṣé omi ọ̀hún tí ó ti débé? À á ṣe omi yẹn lágbára Ọlọ́run. Eléyìí tó wá burú jù bẹ́ẹ̀ ni pé wọ́n tún plan láti gba gbèsè 5 billion ní báyìí. Ẹ jẹ́ kí n wá sọ fún yín o. Tẹ́ ẹ bá ti fi ìbò yàn mí ní Sátidé ìjọ 18 lẹ́yìn ẹ̀, any bank tó bá tún yá Èkìtì ní owó tó fẹ́ táwọn èèyàn máa kó sápò kó lọ, báǹkì ọ̀hún ti ṣòfò ní o. Àìyá sọ ò àwí ọ̀hún because wọ́n lè má forúkọ yín jẹ gbèsè kẹ́yìn gan má tiẹ̀ rí àǹfààní kankan. Mo ń sanwó òṣìṣẹ́, ọmọléèwé jẹyin, wọ́n mu tíì, à ń fáwọn ọmọ ní laptop níléèwé lọ́fẹ̀ẹ́, à ń fún wọn ní bursary, à ń fún wọn scholarship. Àwọn eléyìí ò fún yàn ní scholarship 100,000. Wọ́n dẹ̀ rí ó san, wọ́n kàn fún ní ₦100. Wọ́n dẹ̀ kówó yẹn jẹ, wọ́n kó jẹ, wọ́n kó jẹ. Òun la ṣe ń sọ pé Èkìtì kọ̀yà ó tó gẹ́ o.
Bákan náà ni Olóyè Òní kẹ́dùn pẹ̀lú àwọn ará ìpínlẹ̀ Ondo ní bí wọ́n ti ṣe pàdánù ọ̀pọ̀ olùjọ́sìn ní ìlú Ọ̀wọ̀ ní ọjọ́ Àìkú ọ̀sẹ̀ yìí, ní bí ó ti ṣe fi kún wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni kò jẹ́ kí òun wọ aṣọ funfun bí ìṣe rẹ̀, tó sì gbà á ládùúrà wípé kí Ọlọ́run tẹ́ àwọn tó dolóògbé sí afẹ́fẹ́ rere.
Ẹni pé kò wọ aṣọ funfun lẹ́yìn, ẹ jẹ́ kí ẹ pè. Ìdí ẹ̀ ni pé lánàá lọ́wọ́ wọ́n kó wọ̀wọ̀ wọ́n pààyàn sínú chọ́ọ̀chì rẹpẹtẹ. À ń ṣọ̀fọ̀ yẹn lọ́wọ́ yẹn ló jẹ́ kí dé mi ò ní dé fìlà lẹ́yìn, mi ò wọ aṣọ funfun lẹ́yìn.
Olóyè Òní tó rìn láàrin àwọn ará ìlú Ìkẹ́rẹ́ Ìlàwẹ̀, Ìgbàrà Odò àti Ọgbọ̀ntún Èkìtì pẹ̀lú ẹ̀rín lẹ́ẹ̀kẹ́ àwọn ènìyàn bẹnu àtẹ́ lu bí àwọn ojú pópónà wọn ṣe dà gẹ́gẹ́ tí ọ̀pọ̀ ohun amáyédẹrùn sì ti bàjẹ́ tán. Ó wáá ṣe ìlérí láti mú àtúnṣe ńlá dé bá ìpínlẹ̀ Èkìtì tí wọ́n bá lè dìbò yan òun lẹ́ẹ̀kan sí i.